Ìyìnrere ti Máàkù, orí kìíní. Ìbẹ̀rẹ̀ ìyìnrere Jésù Kristi ọmọ Ọlọ́run, bí a ti kọ ọ́ nínú ìwé àwọn wòlíì. Kíyèsi i, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí yóò tún ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Ohùn ẹnìkan tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́. Jòhánù dé, ẹni tí ó ń baptisí ní ijù, tí ó sì ń wàásù baptísímù ìrònúpìwàdà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ilẹ̀ Jùdíà àti gbogbo àwọn ará Jerúsálẹ́mù jáde tọ̀ ọ́ lọ, a sì ti ọwọ́ rẹ̀ baptisí gbogbo wọn lí odò Jọ́dánì, wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Jòhánù sì wọ aṣọ irun ìbákasíẹ, ó sì di àmùrè awọ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀, ó sì ń jẹ iṣu àti oyin ìgàn. Ó sì ń wàásù wí pé, ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, okùn bàtà ẹsẹ̀ ẹni tí èmi kò tó bẹ̀rẹ̀ tú. Èmi fi omi baptisí yín, ṣùgbọ́n òun yóò fi Ẹ̀mí Mímọ́ baptisí yín. Ó sì ṣe lí ọjọ́ wọ̀n-ọn-nì, Jésù jáde wá láti Násárẹ́tì ti Gálílì, a sì ti ọwọ́ Jòhánù baptisí rẹ̀ lí odò Jọ́dánì. Lójúkan náà bí ó sì ti gòkè láti inú omi wá, ó rí ọ̀run pínyà, Ẹ̀mí ń sọ̀kalẹ̀ bí àdàbà lé e lórí. Ohùn kan sì ti ọ̀run wá wí pé, Ìwọ ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Lójúkan náà, Ẹ̀mí sì darí rẹ̀ sí ijù. Ó sì wà lí 40 ọjọ́ ní ijù, a ti ọwọ́ Sátánì dán an wò. Ó sì wà pẹ̀lú àwọn ẹranko ìgbẹ́, àwọn áńgẹ́lì sì ń ṣe ìránṣẹ́ fún un. Lẹ́yìn ìgbà tí a fi Jòhánù sínú túbú tán, Jésù lọ sí Gálílì, ó ń wàásù ìyìnrere ìjọba Ọlọ́run. Ó sì ń wí pé, àkókò náà dé, ìjọba Ọlọ́run sì kù sí dẹ̀dẹ̀. Ẹ ronúpìwàdà, kí ẹ sì gba ìyìnrere gbọ́. Bí ó sì ti ń rìn létí òkun Gálílì, ó rí Símónì àti Áńdérù arákùnrin rẹ̀. Wọ́n ń sọ àwọ̀n sínú òkun, nítorí tí wọ́n ṣe apẹja. Jésù sì wí fún wọn pé, ẹ máa tọ̀ mí lẹ́yìn, èmi ó sì sọ yín di apẹja ènìyàn. Lójúkan náà, wọ́n sì fi àwọ̀n wọn sílẹ̀, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Bí ó sì ti lọ síwájú díẹ̀, ó rí Jákọ́bù ọmọ Sébédè àti Jòhánù arákùnrin rẹ̀, wọ́n wà nínú ọkọ̀, wọ́n ń dí àwọ̀n wọn. Lójúkan náà, ó sì pè wọ́n, wọ́n sì fi Sébédè bàbá wọn sílẹ̀ nínú ọkọ̀ pẹ̀lú àwọn alágbàṣe, wọ́n sì tọ̀ ọ́ lẹ́yìn. Wọ́n sì lọ sí Kápánámù. Lójúkan náà, ó sì wọ inú sínágọ́gù lé ọjọ́ ìsinmi, ó sì ń kọ́ni. Ẹnu sì yà wọ́n sí ẹ̀kọ́ rẹ̀, nítorí tí ó ń kọ́ wọn bí ẹni tí ó lí àṣẹ, kì í sì ṣe bí àwọn akọ̀wé. Ọkùnrin kan sì wà nínú sínágọ́gù wọn tí ó lí ẹ̀mí àìmọ́, ó sì kígbe sókè, ó wí pé, jọ̀wọ́ wa jẹ́, kí ní ṣe tàwa tìrẹ, Jésù ará Násárẹ́tì? Ìwọ wá láti pa wá run. Èmi mọ ẹni tí ìwọ ṣe, ẹni mímọ́ Ọlọ́run. Jésù sì bá a wí, ó wí pé, pa ẹnu rẹ mọ́, kí o sì jáde kúrò lára rẹ̀. Nígbà tí ẹ̀mí àìmọ́ náà sì gbé e ṣánlẹ̀, ó ké lí ohùn rara, ó sì jáde kúrò lára rẹ̀. Háà sì ṣe gbogbo wọn tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń bi ara wọn léèrè wí pé, kí li èyí? Ẹ̀kọ́ tuntun li èyí, nítorí tí Ó fi agbára pàṣẹ fún àwọn ẹ̀mí àìmọ́, wọ́n sì gbọ́ tirẹ̀. Lójúkan náà, òkìkí rẹ̀ sì kàn yí gbogbo ẹkùn Gálílì ká. Nígbà tí wọ́n sì jáde kúrò nínú sínágọ́gù, lójúkan náà wọ́n wọ ilé Símónì àti Áńdérù pẹ̀lú Jákọ́bù àti Jòhánù. Ìyá aya Símónì sì dùbúlẹ̀ àìsàn ibà, wọ́n sì sọ ọ̀ràn rẹ̀ fún un. Ó sì wá, ó fà á lọ́wọ́, ó sì gbé e dìde. Lójúkan náà, ibà náà sì fi í sílẹ̀, ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn. Nígbà tí ó di àṣálẹ́, tí oòrùn wọ̀, wọ́n gbé gbogbo àwọn aláìsàn àti àwọn tí ó lé ẹ̀mí èṣù tọ̀ ọ́ wá, gbogbo ìlú sì péjọ lí ẹnu ọ̀nà. Ó sì wo ọ̀pọ̀ àwọn tí ó ní onírúurú ààrùn sàn, ó sì lé ọ̀pọ̀ ẹ̀mí èṣù jáde, kò sì jẹ́ kí àwọn ẹ̀mí èṣù náà kí ó fọhùn, nítorí tí wọ́n mọ̀ ọ́n. Ó sì dìde lí òwúrọ̀ kí ilẹ̀ tó mọ́, ó sì jáde lọ sí ibi ijù kan, níbẹ̀ li ó sì ń gbàdúrà. Símónì àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ sì tọsẹ̀ rẹ̀. Nígbà tí wọ́n sì rí i, wọ́n wí fún un pé, gbogbo ènìyàn ń wá ọ. Ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí a lọ sí ìlú mìíràn, kí èmi kí ó lè wàásù níbẹ̀ pẹ̀lú, nítorí èyí li èmi sá ṣe wá. Ó sì ń wàásù nínú sínágọ́gù wọn ní gbogbo Gálílì. Ó sì ń lé àwọn ẹ̀mí èṣù jáde. Ọkùnrin kan tí ó dẹ́tẹ̀ sì tọ̀ ọ́ wá, ó kúnlẹ̀ níwájú rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́, ó sì wí fún un pé, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Jésù ṣàánú rẹ̀, ó na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó sì wí fún un pé, mo fẹ́, ìwọ di mímọ́. Bí ó sì ti ń sọ̀rọ̀, lójúkan náà, ẹ̀tẹ̀ náà fi í sílẹ̀, ó sì di mímọ́. Ó sì kìlọ̀ fún un gidigidi lójúkan náà, ó sì rán an lọ. Ó sì wí fún un pé, wò ó, má ṣe sọ ohunkóhun fún ẹnikẹ́ni, ṣùgbọ́n lọ, fi ara rẹ hàn fún àlùfáà, kí o sì bùn ẹ̀bùn ìwẹ̀nùmọ́ rẹ tí Mósè ti paláṣẹ ní ẹ̀rí fún wọn. Ṣùgbọ́n ó jáde, ó sì bẹ̀rẹ̀ sí í kókìkí àti sí í tan ọ̀rọ̀ náà kálẹ̀, tó bẹ́ẹ̀ tí Jésù kò sì lè wọ ìlú ní gbangba mọ́, ṣùgbọ́n ó wà lẹ́yìn odi níbi ijù, wọ́n sì tọ̀ ọ́ wá láti ìhà gbogbo wá.